Ẹnikẹ́ni tó bá ti ń lu aya rẹ̀ tàbí ìyàwó tó ń lu ọkọ rẹ̀, ó ti ní àǹgànà, wọ́n gbọ́dọ̀ yí ọpọlọ rẹ̀ wò. Ìyà tó tọ́ sí ó wà fún tí ó jẹ, tí ó jẹ. Ó ní ṣìwà wo, mo gbàdúrà fún ọ o. Má lu aya. Tó bá ti wá di pé ó ń wáyé, tó yẹ pé jẹ́ ká wá sọ reality, màá bọ̀ sòótọ́ ọ̀rọ̀. Tó yẹ pé ọmọ mi ló bá lù ní ọmọ mi lóbìnrin, mi ní pín yín yá o, ṣùgbọ́n ìmọ̀ ọmọ mi wálé, torí mi ní fẹ́ sin ọmọ yẹn lójú mi. Ó gbówé àwọn àgbà ni wọ́n ní ọmọ, wọ́n ní ọmọ kò ní tójú òbí ẹ̀ rọ̀rùn, màjèsí kò ní tójú òbí ẹ̀ rọ̀rùn. Èèwọ̀ ni kí ìyá dúró, àbàbà dúró, kó sì máa sin ọmọ rẹ̀ nítorí pé ó lọ nínú ìgbéyàwó. Mi ò ní reality ni o, Bíbélì rèé, mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà, ṣùgbọ́n ká sọ reality. Tó o bá lu ọmọ mi lóbìnrin, màá fi ìyà tó tọ́ jẹ ọ́.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó lóṣù tó yẹ kó forí rù ní.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Láti ìkànnì Yorùbá Gidi Tẹlifíṣọ̀n lójú amóhùnmáwòrán yín, Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi. Bó ṣe ń lọ là ń tẹ̀lé, ẹ̀yin náà sì mọ̀ wípé àwọn tí ó mú ìtẹ̀síwájú, ìdàgbàsókè àti ìfọ̀kànbalẹ̀ bá àwùjọ wa ńlá dúró fún. A wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè tẹ́ ti ń gbókìkí ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, Wòlíì Aláyọ̀ lọ́pọ̀lọpọ̀ mọ̀ wọ́n sí. Kí lorúkọ wọn gan lẹ́kùnrẹ́rẹ́? Ẹ láǹfààní àti gbọ́. Níbo láyé dé dúró? Níbo là ń lọ gan-an lórí ọ̀rọ̀ ìgbéyàwó, lórí ọ̀rọ̀ ìdílé? Àwọn àlàyé ọ̀rọ̀ nípa èyí ni bàbá wa ní Olúwa fi bọ̀ wá lórí ètò yìí fún àǹfààní gbogbo wa ni o, yóò ṣàyè wá láǹfààní. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí sà.
Olóòtú, mo kí yín, ẹ kú iṣẹ́ o. Mo dẹ̀ kí gbogbo àgbáyé lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní wọnú ilé wa. Orúkọ tèmi ni Àlàbá Timothy Adébáyọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Aláyọ̀ lórí òkè Aláyọ̀.
Ipò tí ọ̀rọ̀ ìgbéyàwó dé dúró báyìí, ipò tó wà kò tẹ́ àwùjọ lọ́rùn, nítorí wípé bàbá wò láti inú ìjọ, ó ń bàyàn lọ́kàn jẹ́. Ojoojúmọ́ nìgbéyàwó ń túká. Ibi tó yẹ kó jẹ́ ibi ayọ̀, ó wá ti ń di ibi ìbànújẹ́ fọ́gọ́rọ̀ àwọn èèyàn. Kí lẹ rò pó fà á? Kí ló yẹ kó jójútùú? Àlàyé ọ̀rọ̀ nípa àwọn yìí, ayé fẹ́ gbọ́.
Kọ́kọ́ ni pé ẹni tó ń lu aya tàbí aya tó ń lu ọkọ rẹ̀, aláǹgànná ni, aláǹgànná ni. Òun àti alámòdì nǹkan kan náà ni wọ́n. Torí gbọ́n tí Bíbélì sọ o, gbọ́n tí Bíbélì sọ o, inú ìwé Kọ́ríńtì kìíní orí 7 láti ẹsẹ̀ 3 yẹn, jẹ́ kí n kà fún ọ kó yé yí ọ, kó o kàn mọ́ máa rò pé o lágbára lórí ara rẹ àbí o lágbára lórí ẹni tó wà lọ́dọ̀ rẹ. Gbọ́n tí Bíbélì sọ o, ìwé Kọ́ríńtì kìíní ni mo wà, orí 7 láti ẹsẹ̀ 3 yẹn. Kí ọkọ kí ó máa ṣe ohun tí ó yẹ sí aya, bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì lé aya pẹ̀lú sí ọkọ. Ohun tó yẹ kọ́ ni kó lù ú, òun gba lẹ́sẹ̀, òun gba lójú, aláǹgànná ni ọ́, àmódi ti ń yọ ọ́ lẹ́nu. Tó bá ń lu ìyàwó, tó ń gba lẹ́sẹ̀, tó ń gba lójú, ó yẹ kí wọ́n yọ iye ọpọlọ rẹ wò pé nǹkan kan ti ń yọ ọ́ lẹ́nu. Now 4, ó ní aya kò lé agbára lórí ara rẹ̀ bí kò ṣe ọkọ. Now gbogbo ohun tí aya bá ń ṣe, ọkọ ní agbára lórí ẹ̀. Ẹ jẹ́ n tẹ̀síwájú o, kì í má dòsí yẹn o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lé ọkọ pẹ̀lú kò lé agbára lórí ara rẹ̀ bí kò ṣe aya. Now tó bá rò pé o ní agbára lórí aya ẹ tó ń lù ú, o ti jẹ̀bi lọ́wọ́ Ọlọ́run. Ègún ni fún ẹ, ègbé sì ni fún ẹ pẹ̀lú. Ìdí ẹ okó tó lọ́ máa sọ pé báyìí ẹ filẹ̀ bẹ́ẹ̀, tó sì dòfin níwájú rẹ̀, téèyàn bá ti rú òfin yẹn, ègbé ni fún irú ọkùnrin bẹ́ẹ̀. Stroke, ikú àìtọ́jọ́ àti àwọn àrùn burúkú burúkú ó ń wà níwájú ẹ̀, because o ò lágbára lórí ara rẹ Láti pé àbí o lágbára lórí aya rẹ láti mú pé o lu ìyàwó rẹ. Ìwé Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 4 yẹn fìdí ẹ̀ múlẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni aya ò lágbára lórí ọkọ rẹ̀ láti sọ pé màá fọkọ mi létí, màá lu ọkọ mi, màá fìyà jẹ ọkọ mi. Rárá, rárá, rárá o, rárá, rárá o, o ò lágbára lórí ara rẹ. Now, jẹ́ lọ sí First Peter 3:7, First Peter 3:7. Jẹ́ kí n wo ohun tí ó sọ ńbẹ̀ yẹn. Máa gbọ́ o. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin ọkọ, ẹ máa fi òye bá àwọn aya yín gbé. Orí pé tó bá yẹ pé ò ní àǹgànná, tó ní òye ntí ìwé First Peter 3:7 sọ, orí pé ò ní lù ú, torí pé tó o bá a nílò òye, gbogbo ọkùnrin nílò òye Ọlọ́run. O nílò òye wípé tí n bá lu ẹni, tí n bá ìbá ṣẹlẹ̀ gan ní lórí ìbálòpọ̀ gan, o ò gbọdọ̀ bá alájọṣepọ̀ débi pé ìyàwó rẹ̀ ó gba orí mọ́gìrì, àbó bá alájọṣepọ̀ tí yóò mọ yẹ̀jẹ̀ ń dì, àbó bá alájọṣepọ̀ tó yẹ pé ìdí rẹ̀ ó fàya. O gbọ́dọ̀ máa fi òye bá ṣe, o gbọ́dọ̀ fi òye jẹ oúnjẹ rẹ̀. O nílò òye, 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 òye sì làgbà ń wò. Ó máa wo àwọn ọ̀rọ̀ míì, ó máa fojú sùnùkùn wò ó, ó fojú sùnùkùn wo ọ̀rọ̀ míì. Ó kàn ní kú gírí wùwà, wá kú gírí wùwà, ó jẹ̀bi, ó parí ìrìnàjò rẹ̀ sẹ́wọ̀n, àbí kó parí ìrìnàjò rẹ̀ síbi ikú àìtọ́jọ́ tàbí stroke. Náà jẹ́ ń parí ibẹ̀ yẹn o, jẹ́ ń parí ibẹ̀ yẹn o. Ẹ máa fi òye bá àwọn aya yín gbé, ẹ máa fi ọlá fún aya bí ohun èlò tí kò lágbára àti pẹ̀lú bí àjùmọ̀jogún. Now, ẹjọ́ nígbéyàwó yẹn ni o. O gbúdọ̀ máa ṣe ní ọlà, o gbúdọ̀ máa bá ṣe dáadáa. Tó bá ń sọ pé o lágbára lórí ẹ̀ tó o lè lù ú, Ọlọ́run ti sọ fún ẹ pé o lágbára lórí ara rẹ o. Bẹ́ẹ̀ náà ni aya náà ò lágbára lórí ara rẹ. Tó bá ti lè mú kó o lù ú, o ti rúfin Ọlọ́run, o sì rúfin ìjọba ìlú tó wà. Ìdí nìyí, ẹnikẹ́ni tó bá ti ń lu aya rẹ̀ tàbí ìyàwó tó ń lu ọkọ rẹ̀, ó ti ní àǹgànà, wọ́n gbọ́dọ̀ yí ọpọlọ rẹ̀ wò. Ìyà tó tọ́ sí ó wà fún tí ó jẹ, tí ó jẹ. Ó ní ṣìwà wo, mo gbàdúrà fún ọ o. Má lu aya. Tó bá ti wá di pé ó ń wáyé, tó yẹ pé jẹ́ ká wá sọ reality, màá bọ̀ sòótọ́ ọ̀rọ̀. Tó yẹ pé ọmọ mi ló bá lù ní ọmọ mi lóbìnrin, mi ní pín yín yá o, ṣùgbọ́n ìmọ̀ ọmọ mi wálé, torí mi ní fẹ́ sin ọmọ yẹn lójú mi. Ó gbówé àwọn àgbà ni wọ́n ní ọmọ, wọ́n ní ọmọ kò ní tójú òbí ẹ̀ rọ̀rùn, màjèsí ò ní tójú, kò ní tójú òbí ẹ̀ rọ̀rùn. Èèwọ̀ ni kí ìyá dúró, bàbá dúró, kó sì máa sin ọmọ rẹ̀ nítorí pé ó lọ nínú ìgbéyàwó. Mi ò ní reality ni o, Bíbélì rèé, mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà, ṣùgbọ́n ká sọ reality. Tó o bá lu ọmọ mi lóbìnrin, màá fi ìyà tó tọ́ jẹ ọ́. Now, màá mú ọmọ mi padà sílé, màá bá wá ilé kan tó dáa. Èmi gan mi ń ṣe ní ìyà, ń sì luya rẹ̀ rí. Màá bá wábì kan tó dáa, àbí kí n kọ́lé fún ọ̀gbìn, sọ fún tó bá ti lówó kó lọ kọ́lé, kó máa gbé bẹ̀ pẹ̀lú òun àti ọmọ rẹ̀, because mi ní dúró kó sọ ọmọ mi di aláàbọ̀ ara tí wọ́n á di pé mo ti ń bá ọ wí, mo ń bá ọ sọ, ò gbọ́. Ó sàn kó o lọ nílọ rẹ, kó o lọ nílọ rẹ, because ó bá ti mú kó o máa lu, ó ti tí ìyàwó bá ti ń lu ọkọ rẹ̀, ó ti di ọ̀tá ọkọ rẹ̀. Tí ọkọ bá ti ń lu ìyàwó, ó ti di ọ̀tá ìyàwó rẹ̀. Ọ̀tá méjì, ọ̀tá àtọ̀rẹ́ ò sì gbúdọ̀ gbé papọ̀. Ó mú bá di pé ó ń lu yàn kan, ó ń yọ̀ bẹ́, ó ti di ọ̀tá mi. Ẹ ká sì jọ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, èmi lè bọ́ta ṣe. Ìdí nìyẹn tí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, ẹ fi òye gbé ọ̀rọ̀ yìí. Tí ẹnìkan bá gbé ọwọ́ sókè lù ọ́ nínú ìgbéyàwó, ọ̀tá rẹ ni. Wọ́ọ̀nà ẹ̀ pé àwọn ẹbí lé lórí kàn bá sọ̀rọ̀, má bẹ̀rù pé kàn bá sọ̀rọ̀, pé àwọn ìránṣẹ́ Ọlọ́run yín sí kàn bá sọ̀rọ̀. Tí ó bá tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, sọ fún pé ò lè bá ọ̀tá gbélé. Jẹ́ kó mọ̀. Tí bá sọ ṣọ́ọ̀ṣì ẹ bá sọ fún ẹ pé ẹ Bíbélì sọ pé ẹ má kọra yín, sọ pé dádì, ó ti ń lù mí, ó dẹ́lẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta rèé sà, ọ̀tá ló jẹ́ sí mi. Tó bá nífẹ̀ẹ́ mi kò lè lù mí. Ìyàwó náà tó yọ̀bẹ tí ọkọ, ọ̀tá rẹ̀ ni.
Ìwé òwe náà ló sọ pé ọlọ́gbọ́n rí ibi,
ó sá.
Ó sá.
Bẹ́ẹ̀ ni, o gbọ́dọ̀ dúró ńgbà tó rí ibi, tó rí ibi kó o sá. Lóòótọ́ níbi èdè ká má pín ẹnikẹ́ni níyà o, tó bá ti so pọ̀. Ìgbà ọpọlọ gbéyàwó náà, Ọlọ́run kan ló so wọ́n pọ̀. Ìbálòpọ̀ ló so ẹlòmíì pọ̀. Ẹlòmíì ẹ ìfẹ́ pé olówó, onímọ́tò olóyìnfẹ́. Ẹ ọkùnrin míì, ìfẹ́ pé ó yọ̀dí mọ̀tò sí ìyá ìdí yẹn su, ó tún rẹ́yìí tí ọyàn rẹ̀ tóbi gbàngbà, ó tún tẹ̀lé. Ìwọ tún rí míì tó tún yẹ pé ó pupa yòó, ó tún tẹ̀lé. Ìyẹn Ọlọ́run kan ló so yẹn papọ̀, ìfẹ́kúfẹ́ ló so wọ́n papọ̀. Ibi tí ìfẹ́kúfẹ́ bá dẹ̀ ti so papọ̀, wàhálà àti làásìgbò náà ni ó máa ṣẹlẹ̀. Báyìí ló ṣe di, olóòtú.
Tírú ìṣẹ̀lẹ̀ yìí bá ń ṣẹlẹ̀, Yàtọ̀ sí ọ̀rọ̀ pé ó lè mú ẹ̀mí lọ, àwọn àkóbá wo ló lè ní fáwọn ọmọ?
Ah, ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí o. Àkọ́kọ́, níbi tí aya bá ti ń ṣépè fún ọkọ, àwọn ọmọ ibẹ̀ ò lè gbérí o. Ó dàbí ẹni tó gbin irúgbìn tí ò wá sí òjò, tí òòrùn kan ràn ṣáá, tí wọn ò sì bomi rín, irúgbìn yóò máa gbẹ ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni, kò tí ì di lúlu o, èpè lásán sà pé ìwọ ọkùnrin báyìí ló máa rí fún ọ. Ayé àwọn ọmọ tó ń bí sínú ilé yẹn ò lè dára o. Ìjákulẹ̀ ó pọ̀ ní ọ̀nà wọn. Àwọn èèyàn ó máa ṣe lára wọn, wọ́n máa takò wọ́n bí gbogbo. Tí ọkọ náà bá sì ń ṣépè fún aya rẹ̀, tó bá ti wá gbé ọwọ́ sókè, tó bá ti lu ìyàwó yẹn, kò sí ní aṣọ òní bọ́mọ yẹn lára ọkùnrin yẹn. Bó bá jẹ́ pé ọkùnrin, obìnrin ló ń na ọkọ rẹ̀ àbí ló ń ṣe nǹkan bí sí ọkọ rẹ̀, aṣọ òní bọ́mọ yẹn lára tiẹ̀ náà. Àwọn ọmọ òsì ní ṣèkẹ́ wọn lọ́jọ́ ogbó, kò sí náà lè ṣe sí. Ègún burúkú ni, àwọn ọmọ òní ṣèkẹ́ wọn lọ́jọ́ ogbó tírú bẹ́ẹ̀ bá ti ń wáyé.
Pé ègún ńlá ni kí ọkọ máa na ìyàwó tàbí kí ìyàwó na ọkọ.
Ègún ni o.
Yóò ṣàkóbá látara ọmọ.
Àkóbá ńlá ni, wọn ní jẹ wọn mọ́. Irú wọn ládìgbé ẹ máa ránṣẹ́ sọmọ pé ẹ bàbá bàbá yín sí kí o, ẹ wá o, wá sí bo ibo ni kí n wá, ṣé ibi tí wọ́n bá yẹ wa jẹ́ dé, ibi tí wọ́n ṣe kíní kan jẹ́ dé. Arákùnrin kan wá sọ́dọ̀ mi láìpẹ́ yìí, wọ́n sọ fún mi pé òun lọ ra kíní kan, lọ́lọ́pàá bá gbé òun bá tí o mọ́lé. Wọ́n wá ní pé kó n pe bàbá òun, wọ́n sọ pé bàbá òun sì ń tọrọ ₦500 lọ́wọ́ ńlá àárọ̀ yìí tóun ó fi jẹun, báláwọn ò jẹun sùn lánàá. Bàbá rẹ̀ dẹ̀ ti wọ bí 80 years, ó ń tọrọ ₦500 tóun máa fi jẹun. Now ó wá lóun gan, òun ò ní kọ́bọ̀, òṣòwò kankan lọ́wọ́ òun. Onímọ̀ ṣe wà yìí, ó ti sún òun ti ta gbogbo aṣọ, òun ti ta pọ́ọ̀tì, òun ti ta kúlà, òun ti ta gbogbo tó ní. Èpè àná àti làásìgbò gbéyàwó àná ló ń ṣe lórí ọmọ yẹn, ló jẹ́ kí ebi máa pa bàbá yẹn. Ẹ̀ tó bá ti ń wáyé bẹ́ẹ̀, àwọn ọmọ máa ṣubú, wọn ní débi tí wọ́n ń lọ, wọn ní débi tí wọ́n ń lọ, torí pé ibi tí erin méjì bá ti jà, àkóríkó bẹ̀ yóò fara gbá o. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Iṣẹ́ wo ló wà lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run lásìkò yìí àtàwọn òbí tí ìgbéyàwó ò fi ní forí ṣánpọ́n, tí ayọ̀ tó yẹ kí wọ́n máa rí nínú ìgbéyàwó, oyin inú ìgbéyàwó tí ò ní dòbu, tí ò ní dìkorò?
Ìránṣẹ́ Ọlọ́run ó níṣẹ́ púpọ̀ ṣe o, ṣùgbọ́n tó bá gbà pé ìránṣẹ́ Ọlọ́run làwọn o, kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́kọ́ padà síwájú Ọlọ́run, kán gbé bèrè wọn sẹ́gbẹ̀ẹ́, kán kúnlẹ̀. Olúwa kọ́ wa, bí Psalm 119 ṣe wí, Olúwa kọ́ wa, fi òye rẹ yé wa fún ìṣẹ̀lẹ̀ àkókò yìí. Tó bá rò pé Bíbélì tó ti mọ̀ ló fẹ́ fi darí ní tó ṣẹlẹ̀ lákòókò yìí, wàá kùnà púpọ̀ o, wàá dẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ṣìnà. Torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó léṣe ń di aya ìránṣẹ́ Ọlọ́run lónìí, nítorí pé wọ́n ń lo Bible quotation, wọ́n fẹ́ fi settle gbéyàwó. Kò ṣeé ṣe o. Ó padà lọ bèrè ẹ̀mí Ọlọ́run lọ́wọ́ ẹ̀mí Ọlọ́run ni o. Kí ni kó o ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Tó bá tọ́lọ́run ò bá bá ọ sọ̀rọ̀, kó sì kọ́ ọ lóhun tó ṣe, tó bá ń lo Bible quotation, ìyàwó yẹn yóò lo àrékérekè obìnrin, yóò sọ rẹ̀ di aya rẹ̀ kọ̀kọ̀. Ó sì ń ṣẹlẹ̀ káàkiri lónìí.
Yóò di girlfriend.
Yóò di, torí pé n tó ń kó tinú Bíbélì ni pé kò yẹ kí aya lọ ọkọ, kò yẹ kọ́kọ́ lọ aya. Wá ti rí bẹ́ẹ̀, mọ́mí, ẹ máa wá síbí dáadáa, nǹkan nǹkan, màmá múnú yín dùn. Padà kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run kó fún yín ní ẹ̀mí mímọ́ tí ẹ fi lè settle gbogbo case àwọn ìṣẹ̀lẹ̀ ìgbéyàwó àkókò yìí. Ó nìkan ni o, yàtọ̀ sí yẹn, inú ewu ńlá nìgbéyàwó wa o.
Ṣé n dáhùn sọ ni pé tí wòlíì bá ti di comforter fún ìyàwó ilé, ewu ti wà?
Ewu ni o, ewu ńlá. Kò sí wòlíì kò oníta lè nìyàn Ọlọ́run o. Ẹ dá mi lóhùn, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ta lè nìyàn Ọlọ́run? Ẹran ara ní gbogbo wa. Ẹ̀mí ló ń sọ wá di àyàrá òní èrè kan. Ẹ wá ti ń rí obìnrin kan tó ti ń lọ fẹjọ́ ọkọ rẹ̀ sùn lójoojúmọ́ fún pásítọ̀, ó ti di àlè rẹ̀, ó ti di àlè rẹ̀. Àwọn àgbà ìjọ ló yẹ kán pera jọ, bí Jésù Olúwa ṣe wí nìyẹn, kí àwọn àgbà ìjọ jókòó, kí wọ́n mú ìdíròrò àti òye tó ti nínú iṣẹ́ ìránṣẹ́, kí wọ́n mú wá sí àwọn ojútùú àwọn ọ̀rọ̀ ìgbéyàwó, àwọn ìṣẹ̀lẹ̀ Aáwọ̀ nínú ilé, àwọn ló máa wá láti inú ìjọ, àwọn kan pé àwọn ìyẹn wá láti ilé wọn pé ẹ wá o, àwọn àgbààgbà àjọ àjòkó. Mo tá ti di pé pásítọ̀ nìkan àtìyàwó ilé nìkan náà jọ ń sọ̀rọ̀. Daddy sọ pé, daddy Olúwa ní sọ pé, daddy ní Olúwa sọ pé, yóò padà di àlè rẹ̀, ìgbéyàwó yóò fọ̀gbẹ́yìn náà ni. Ṣùgbọ́n èyí tí Ọlọ́run fẹ́ ká ṣe ni pé àwọn àgbààgbà nínú ìjọ ni a ó pè jókòó. Àwọn ti ní òye, wọ́n ti làwọn nǹkan yìí kọjá. Gbogbo àwọn tó ti 80, tán ti 70s, tí wọ́n ti 90s, tán wà ní ìjọ lẹ́ni àti pa wọ́n ti torí wọn lówó lọ́wọ́. Òun ni làásìgbò ṣe ń pọ̀ sí i. Ó lè ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn bàbá bàbá wọ̀nyí àfẹ́ dùn wọ́n nínú tá à ń rí gbà àti pa wọ́n tì. Àwọn sì ló lè yanjú aáwọ̀ wọ̀nyí nínú ìjọ. Àwọn oníbèrè sọ wípé kí wọ́n kóra jọ àwọn àgbààgbà ìjọ. Wọ́n wá pé àwọn tó ní aáwọ̀ yẹn, wọ́n wá fi ọ̀rọ̀ ìmọ̀ràn ìrírí, wọ́n fi kọ́ wọn, wọ́n fi kọ́ wọn. Gbàtà wá kọ́ wọn tán, tán bá wọn sọ̀rọ̀ tán, tán yanjú ẹ̀ tán, pásọ̀ yóò wá gbàdúrà fún wọn, ọ̀rọ̀ ó bá yanjú. Ṣùgbọ́n lónìí wọ́n ti pa wo àwọn àgbàlagbà wọ̀nyí tì. Wọn bàbá bàbá yìí ti rí ìrírí púpọ̀, àti pa wọ́n tì. Ó lè mi ó lè wá tó yẹ pé àwọn tó lówó nísì, àwọn ọ̀dọ́ la fi ń ṣe ẹ́ dànù ṣọ́ọ̀ṣì lónìí. Àwọn àgbààgbà tán ní òye àti pa wọ́n tì sínú ilé. Àwọn gòfẹ́ mọ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́, wọ́n fẹ́ mọ́ wá ṣọ́ọ̀ṣì mọ́, tó wọ́n ti mọ̀ pé àárí àwọn, wọ́n ti mọ̀ pé àwò wọn bí tán jókòó sí àti ẹ̀nání wọn. Torí bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìgbéyàwó ṣe ń dojúrú. Àwọn tí ó yanjú ìgbéyàwó wọn sì ṣọ́ọ̀ṣì mọ́. Ìpásọ̀ wà gorí ọ̀tà yóò wọ́n sọkúsọ. Ṣé pásọ̀ tó ti ń bá ìyàwó níyàwó sùn, ìgbà òde òní sọ fún ìyàwó yẹn kókó jáde nílé ọkùnrin yẹn? Yóò sọ fún pé, "Madam, Olúwa ní kẹ́ kó jáde ńbẹ̀," tó ti mọ̀ kó wọn mọ̀ lọ kó lọ́ máa bá níbi tó ń lọ. Àwọn àgbààgbà ìjọ ló lè tó ìgbéyàwó, kì í ṣe pásọ̀ nìkan o. Pásọ̀ lè gbàdúrà, kó dẹ̀ sọ ohun tó Olúwa bá sọ, kó dẹ̀ sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn àgbààgbà ló ti ní òye, wọ́n dẹ̀ ní àgbékalẹ̀. Ọmọ tó bá pé kò sí àgbà kan, kò ságbà, kò ságbà, àgbà olóye tó bá ti sọnù, tó bá máa padà dé, kò ní bá gbà ńlé. Tó bá rìnrìn àjò lọ, kò ní bá gbà ńlé o. Ìyẹn ni òwe táwọn àgbà yẹn pa o. Wípé ẹni tó rìnrìn àjò lọ tí ò dágbére fágbà, tó bá máa padà dé, kò ní bá gbà ńlé. Nísìn ọ̀rọ̀ ìgbéyàwó ti dé ńsìn, kò ságbà nù ìjọ mọ́, kò ságbàlagbà mọ́. Àgbàlagbà la nílò báyìí láti máa pẹ̀tù, láti sọ àwọn ọ̀rọ̀ ìrírí, ọgbọ́n, òye fún àwọn ọkùnrin òde òní. Ọkùnrin wàdùwàdù wa ti pọ̀ lónìí, wàdùwàdù wa ti pọ̀ jù. Àwọn obìnrin náà sì rè, kò sóòótọ́ nù wọn. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ó dáa, Olúwa wí, Olúwa wí ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àtobìnrin míì ó ti ka àbámọ̀ bọnu lẹ́yìn ìgbéyàwó. Nígbà tí wọ́n bá ń pinnu ìgbéyàwó lọ́wọ́, tí wọ́n lọ kúnlẹ̀ síwájú olùwòlíì tàbí pásítọ̀ tàbá àfáà tán ní nǹkan báyìí lolúwa wí, ìwọ àti ẹ̀ Ọlọ́run kọ́ yín, ìwọ àti ọkùnrin yẹn Ọlọ́run ò kọ́ ẹ o. Tó wá jẹ́ pé ńgbà tán wá bẹ̀rẹ̀, wọ́n ní, ah, ṣé bí wọ́n dẹ̀ sọ wípé Ọlọ́run sọ pé, kí lẹ lè sọ lórí eléyìí?
Ẹ ṣe rí, Olúwa sọ pé ó lè jẹ́ òótọ́, ṣùgbọ́n ìfẹ́ inú wa gan ó tó lọ́tọ̀. Ìfẹ́ inú wa tó lọ́tọ̀ o. Ẹlòmíì a máa sọ lójú èèyàn kan pé, ah, ráìsì àtẹ̀yìn dẹ̀ wù mí jẹ. Táwọn gbé ráìsì àtẹ̀yìn yẹn jẹ ní á jẹ díẹ̀ mi á ló ti sú mi, ó ti sú mi yẹn ló ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó lónìí.
Kò túmọ̀ sí pé wọ́n sọ pé àárín ẹ̀yin méjèèjì yóò máa dùn, ẹ̀yin méjèèjì ìràwọ̀ yín bára mu, ẹ̀yin méjèèjì, ìwọ àti èyí tó dúdú yẹn ẹ má fẹ́ ra o, Olúwo kọ́ yín pọ̀, ìwọ àti èyí tó pupa lolúwa kọ́ pọ̀. Òun àti èyí tó pupa wá fẹ́ra báyìí, wọ́n ṣe súkẹ́súkẹ́, wọ́n ṣe díẹ̀, ó ti wá sú wọn, ó wá dàbí òróòro. Ṣólúwa ò wí pé mọ́ ni?
Olúwa wípé ṣe rí, nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ ayé, a máa wo ayé bí ẹni pé kò sí ìyọnu níbẹ̀. Jésù ló sọ pé ó ní ẹ tújú ká o, àti ṣẹ́gun ayé o, ẹ ó rí ìyọnu o, ẹ rí ìyọnu gan o, ẹ ó rí ìpọ́njú o. Ṣùgbọ́n lónìí a ò tilẹ̀ rántí àwọn ọ̀rọ̀ wọ̀nyí mọ́. Kò sí bí ojú ọ̀run ṣe funfun dúdú díẹ̀ díẹ̀ ó wà. Kò sí bí a ṣe lè bára wa gbé kí ìwà wa mọ́ yàtọ̀ síra wa. Òmo ti sọ́lẹ̀ kan wípé tí a bá ti ní tẹ́ lọ́rùn síra wa, ká sì ní sùúrù, àti bára wa gbé máa dogun. Now mo yin Ọlọ́run lógo o. Nínú ìgbéyàwó mi, mo pé 22 years. Mo rí oríṣiríṣi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ èmi àti ìyàwó mi a ò pínyà. Àjọ jókòó náà, àjọ wà, àjọ ń ṣe Olúwa náà ni. Ìdí ni ká tó gògó já ojú rí o. Tó ní Olúwa lè sọ wípé ìwà tọmọ pupa yìí, bẹ́ẹ̀ mi ṣe máa ń wíre, tó bá mórúkọ fún mi, daddy ẹni mo fẹ́ fẹ́, ìwà lèmi ó sọ fún ẹ. Màá ní ìwà ilé ìlélẹ́yìí o, ẹ wà compatible.
Ṣùgbọ́n eléyìí onífẹ̀ẹ́ ju eléyìí lọ, ṣùgbọ́n ìwà eléyìí ó máa padà tẹ́ ẹ lọ́rùn, ṣùgbọ́n eléyìí á máa ṣe wàdùwàdùwàdù, eléyìí yóò like nǹkan fẹ́fẹ́ rìtì. Máa sọ ìwà rẹ̀ fún ọ. Ohun tí Ọlọ́run fi hàn Samuel lọ́jọ́ sí nìyẹn nípa Ísírẹ́lì. Ó ní sọ ìwà ọba tí ó jẹ lórí wọn fún wọn. Ó ní fi wọ́n lẹ̀ kó máa wòye wọn. Now, nígbà míì tẹ́lómi bá nígbéyàwó tán, ìjọ tí aáwọ̀ díẹ̀ bá ṣẹlẹ̀ sà, á ní pásítọ̀ dẹ̀ sọ pé àní rí pọ̀njú. Má gbàgbé o, ó rí o lè smooth o. Gbogbo ojú ọ̀nà Nàìjíríà ò smooth. Mo lọ òkè òkun, mo ti lọ òkè òkun díẹ̀, àwọn ojú ọ̀nà wọn náà smooth, kì í ṣe gbogbo ẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ ló smooth. Ìdí ni kò sí ìrìn àjò tó lè rìn inú ìgbéyàwó tí ò ní kọlu kùdìẹ̀ kùdìẹ̀, àwọn àbàwọ́n púpọ̀. Ó pọ̀. Ìgbéyàwó ló ṣókùnkùn jù, ó ṣókùnkùn gan. Ẹlòmíì, ẹ jẹ́ n sọ nǹkan fún yín, tó fàjà ẹlòmíì ni pé ọkọ rẹ̀ máa ń só. Mo ti settle case yẹn dáadáa mi báyìí, tó wá bá mi wípé ọkọ rẹ̀ náà tẹ̀lé wá wípé ẹjọ́ ọkọ òun wá fẹ́ fi sùn, ní tó ṣe kò tẹ́ òun lọ́rùn, ó máa ń só nínú yàrá, a máa só, gbogbo àwọn ẹ̀ máa rùn. Lọ́kọ́ bá sọ pé, "Daddy, ṣé iṣó nílé ni? Iṣó ò nílé." N bá sọ pé ó dáa, ọ̀rọ̀ yóò dọ̀la ká tó yanjú ẹ o, but madam, ẹ lọ ná. Bá pọkọ rẹ̀, mo ní, "Ah, díà, tó bá ti fẹ́ só, ọ̀rá bọ́ sínú bedroom lẹ́ẹ̀kọ̀ọ̀kan." Mo bá ti só ń gbà mí, sọ fún ìyàwó ẹ pé sorry. Now, gbà tí mo padà pé ìyàwó, ìyàwó rẹ̀ sì ní sọ̀rọ̀ sílẹ̀, àbóṣe wà yóò ti sóhun o, òórùn sóyẹn ti máa ń pọ̀ jù, òun ò rè pé òun lè jókòó tí o ìníkan kìnìkan. Mo á bí, mo ní ṣe o lẹ́lòmíì tí kì í ṣe bẹ́ẹ̀? Àwọn olóhùn ní o, olóhùn ní o. Ṣe ti di báyìí, àìní ìtẹ́lọ́rùn, àwọn kan kéékèèké ló ń fa lásìgbò. A nílò ìtẹ́lọ́rùn, ká dẹ̀ gbà pé inú ìgbéyàwó tá à ń lọ, iṣẹ́ la fẹ́ lọ ṣe o. Ìgbéyàwó wọ́n tó ń lọ nínú ìgbéyàwó, iṣẹ́ ló fẹ́ lọ ṣe o. O lọ nínú ìgbéyàwó láti lọ ṣe mẹ́mẹ́rìtì o, not fẹ́fẹ́rìtì o. Ìgbéyàwó iṣẹ́ ni. Bọ́mọ ṣe ń yàgbẹ́ sí ọ lára ni ọkọ ni ó máa sọ̀rọ̀ sí ọ. Bí ọmọ ṣe ń bí sí ọ lára lọkọ ó máa bú ọ, làwọn ẹbí ọkọ ó máa bú ọ. Ó ṣe nǹkan bíbá tẹ́gbẹ́ ó yẹ kán yìn ọ, wọ́n ní, "Kí ló ṣe?" Bẹ́ẹ̀ náà lọ ọkọ náà yóò kó wọlé, yóò ṣe lálá lọ́dọ̀, "Kí ló ṣe? Kí ló ṣe tẹ́gbẹ́ rẹ̀ ń ṣe ló ṣe yìí?" Èyí kìnìkan kìnìkan, àwọn nǹkan tẹ́ ẹ̀ expect ó kúnnú gbéyàwó. Tó bá lọ sọ pé ó ṣe gbéyàwó pé ohun tó expect ló máa rí ń bẹ̀, irọ́ ló pa. Àwọn nǹkan tó lérò pé ó lè dojúkọ láwọn nǹkan ìbànújẹ́ ọkàn olówó àánú gbéyàwó. Ó dìgbà táwọn ọmọ rẹ̀ bá lọ tán, tán ṣègbéyàwó, táwọn náà ṣègbéyàwó, kó o tó padà máa rí ìdùnnú ìgbéyàwó. Mo fẹ́ fún gbogbo lọ́kọ-láya nímọ̀ràn. Ẹ jẹ́ ká ní ìtẹ̀mọ́ra, sùúrù, ìpamọ́ra àti àmójúkúrò àti dáríjì ara ẹni. Lóòótọ́ ó ṣòro ó ṣe, ṣùgbọ́n ká gbìyànjú sí i. Mo bá di pé àwa dẹ́rọ̀ àwọn nǹkan wọ̀nyí, kò wá kò ṣeé bomi pa, kò lójútùú. Èmi ó dá onímọ̀ràn pé tó bá ti di bí lúlù, à ń yọ̀ ọbẹ̀ síra ni, à ń fàdá. Mórí kan tí ọkọ gbé áyọ̀nù tó fọmọ́ ìyàwó rẹ̀ lórí. Ó ní ṣerú ẹ̀ fún mi o, ó ní ṣerú ẹ̀ fún mi o. Lọ́kàwé Jóòbù orí 41 ẹ̀ dáadáa o. Oníǹjẹ́ wàá ṣerú èyí sí lẹ́fítánì ńlá ni nínú odò? Ìwà jẹ́ fọwọ́ sí ìpégbèjú rẹ̀ kò wá jẹ́ bá ọ̀ṣàwàdà bí. Ìdí nìyẹn tó ti ń rí bí eléyìí tó ti ń yọ pọ́npọ́n, òun mú nǹkan èlónú ló ń fọmọ́ ìyàwó rẹ̀, òun fún lẹ́sẹ̀ lójú. Màá dá ọ nímọ̀ràn pé nínú kó o tètè sá fún ìyàwó yẹn kó tó sọ ẹ́ sọ́gbà ẹ̀wọ̀n, torí nǹkan tó ń ṣe yẹn, ó máa padà sọ ọ́ sọ́gbà ẹ̀wọ̀n ọ̀ kó kí nǹkan yẹn kó la ikú àìtọ́jọ́ lọ fún ọ fúnra ẹ̀. Ìdí nìyẹn, ó sàn kó tètè ra lọ yẹ̀ba, kó máa gbé bò míì, kó fìyàwó yẹn síbi tí òun àtàwọn ọmọ wà, kó mọ oúnjẹ lọ fún wọn. Ó sàn fún ọ bẹ́ẹ̀ o. Wá sí pé ìwọ ìyàwó náà, wọ́n ní ojú alákànfin ń ṣọ́rí, ìfúrásì lógún àgbà. Tó wá sì rí wípé ibi kíní yìí ṣe ń lọ ìkódá, tí pásọ̀ sì ń sọ fún wọn pé Bíbélì wípé, Bíbélì wípé, tó sì gbẹ̀ṣẹ̀ lójú lánàá, Bíbélì wípé, Bíbélì wípé, ó tún kó gbajúbọ̀ lẹ́ni, Bíbélì wípé, ó tún fọ́ lẹ́sẹ̀ láyà. Mo mi ní tàn jẹ ọ̀rá yẹ̀bá wá ilé kan tó ra máa sùn tí ó gbé lálàáfíà. Ẹ̀hẹ̀, sásàlà fẹ́mi rẹ o lórúkọ Jésù, ò ní kúkú àìtọ́jọ́. Ọkùnrin ò ní ṣìwàwù. Ẹ̀mí ṣìwàwù nú àwọn ọkùnrin, Ọlọ́run kò lè jáde. Ẹ̀mí ìgbéraga àti àìnítẹríba nú àwọn obìnrin, Ọlọ́run bá wí. Ẹ̀mí sùúrù, Ọlọ́run fi jogún fún wa o. Ìgbéyàwó wa ò ní tú, ìgbéyàwó wa ò ní dàrú. Àwọn ọmọ wa ó ṣoríire, àwọn ọmọ wa èpè ò ní jà wọ́n, wọn ò ní láárí. Ògo fọlọ́ lókè ọ̀run. Orúkọ tèmi náà ni Àlàbá Timothy Adébáyọ̀, tí gbogbo ènìyàn mọ̀ sí Wòlíì Aláyọ̀, ní orí òkè Aláyọ̀ Prayer City for All Nations ní ìlú Abẹ́òkúta, ní Elite Club, Ajégúnlẹ̀ community ní ìlú Abẹ́òkúta. Àbá ti dé ẹgbẹ́ Light Club yẹn, ó ti rí ìyànà tán da ọ̀dà sí tó ń lọ, ó ń júwe pé orí òkè aláyọ̀ ló ń lọ yẹn. Orí òkè ní bíbí ò ń ṣe ṣọ́ọ̀ṣì o, kò sí Sunday service ń bí o, ṣùgbọ́n ó rọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ dáadáa, ó rí mọ́ràn gidi. Èmi ó sì sòótọ́ fún ọ, èmi ò sì ní fi ìran Ọlọ́run parọ́ fún ẹnikẹ́ni. Á dára fún ọ. Iléeṣẹ́ yìí, lórúkọ Jésù, Ọlọ́run ó kọ́lé fún yín. Ilé iṣẹ́ gangan, ilé tẹ́ ó ti máa ṣe iṣẹ́ yìí gangan tí gbogbo àgbáyé ó ti máa tẹ́ ti máa broadcast káàkiri, Ọlọ́run ìpè mi tẹ́ ẹ wá bá yóò kọ́ fún yín, yóò yà yín lẹ́nu o. Ẹ ní tàràkà, ẹnìkan kan ò ní kúnú yín, mọ́tò ò ní pa yín, ẹ̀yin náà ò ní ṣíwà wó. Bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe gbogbo kíní káàkiri, wọn ò ní ṣayín ládàá. Ẹ rà àlùgbà Jésù Olúwa wa.
Lọ́tẹ̀ yìí o, èmi gẹ́gẹ́ máa gbọ́. Fáṣùgbà mi dé. Ọ̀rọ̀ rẹ ló wù wá ká máa gbọ́ o. Fáṣùgbà mi dé. Ẹ ó Ọlákúnlé mi Fáṣùgbà. Fáṣùgbà mi dé. Adùn idán la wà lórí rẹ̀ o. Fáṣùgbà mi dé. Ẹ wo educative program tí a mi sọ. Fáṣùgbà mi dé. Àwa ò ní kólókó máa rògbò. Fáṣùgbà mi dé. Àwọn dẹ̀ ní kọ́lọ́nà máa yẹ̀nà. Fáṣùgbà mi dé. Àmọ́ tó bá roko kó máa gbọ́ wa lọ. Tó bá yẹ̀nà kó máa gbọ́ wa lọ. Ilẹ̀ Ọlákúnlé mi ọmọ Fáṣùgbà o. Fáṣùgbà mi dé.